Àtótó o, ẹ̀yin babaláwo ni mò ń perí. Mojúbà akọ́dá, mojúbà aṣẹ̀dá, mojúbà araba nífẹ̀ẹ́ o. Mojúbà bàbá, mojúbà yèyé, mojúbà gbogbo àwọn tó tó bí ni lọ́mọ. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, mo mà ṣèbà o. Ìbà ẹyẹ ṣòro maga, ìbà ẹyẹ ṣòro maga, ìbà ẹyẹ magamaga ṣòro. Mo wá períwọ ọ̀yà, mo wá períwọ ọ̀ṣìn, ẹ̀yin babaláwo. Èèyàn tó períwọ ọ̀yà ló ní àsìmí o. Èèyàn tó períwọ ọ̀yà ló ní àsìmí o. Èèyàn tó períwọ ọ̀yà ló ní àsìmí. Ọ̀rúnmìlà ló do ní wèrèrè ń dákọ̀ o. Mo ló do ní wèrèrè dákọ̀ Ifá. Kójú kójí, kójú kó gorí imú kó lé tétété. Kádàgbà oṣù ó màmá lé lọ́sàn o. Ọ̀rúnmìlà lòun ti kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé. Òun múre owó, òun múre ọmọ, òun múre kálọ̀nà káfọ́tà pẹ̀lú. Ó wá pàdé àwọn màjèṣí lọ́nà o. Ọ̀rúnmìlà níbo lẹ̀ ń lọ báwọn yìí? Àwọn màjèṣí làwọn lọ sọ́jà tòkútòkú. Ọ̀rúnmìlà ní kí wọ́n tó dé ńkọ́? Wọn ló dijọ́ ẹlẹ́kọ̀ọ́ àrọ́ bá ń tòògùn bọ́. Ọ̀rúnmìlà lòun ò màmá bá wọn rìn pé mèrè ni wọ́n. Ọ̀rúnmìlà ló do ní wìrì dakọ̀, mo ló do ní wìrì dakọ̀ Ifá. Kójú kójí, kójú kó gorí imú kó lé tétété. Ọ̀rúnmìlà lòun ti kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé. Òun múre owó, òun múre ọmọ, òun múre kálànà káfọ́tà pẹ̀lú o. Òun wá pàdé àwọn arúgbó lọ́nà o. Wọ́n tẹ̀pá òṣòro òṣòro. Wọ́n tẹ̀pá ìgẹ̀gẹ̀ ìgẹ̀gẹ̀ o. Ọ̀rúnmìlà níbo lẹ̀ ń gbé lọ bá wọn yìí? Wọ́n láwọn lọ sọ́jà Èjìgbò mẹ́kùn o. Ọ̀rúnmìlà ní kí wọ́n tó dé ńkọ́? Wọ́n ló tọjọ́ tó pẹ́ títí tí. Wọ́n ló tọjọ́ tó pẹ́ kárin kése. Ọ̀rúnmìlà lòun ò mọjọ́ tó pẹ́ títí tí. Ó lóun ò mọjọ́ tó jọjọ́ kárin kése. Wọ́n ló dọjọ́ ọ̀tá inú ẹ̀mí bá ń pewé. Wọ́n ló dọjọ́ òjòjò bá ń ṣègbín. Wọ́n ló dọjọ́ orí bá ń fálábàáhùn. Wọ́n ló dọjọ́ àkànàgbò bá ń forí balẹ̀ láwùjọ igi oko. Ọ̀rúnmìlà ní èèyàn o. Ọ̀rúnmìlà lòun ò gbọ́ bí orí gbé ń fálábàáhùn. Ó lóun ò gbọ́ bí òjòjò gbé ń ṣègbín. Ọ̀rúnmìlà lòun ò gbọ́ bí òtútù ń gbé gbọ́mọgbọ́mọ kan lálẹ́ odò. Ọ̀rúnmìlà lòun ò gbọ́ bí àkànnàmàgbò fẹ́ foríbalẹ̀ láwùjọ igi oko. Ògbó atọ́nifá ó fi kẹwàá o. Ǹjẹ́ àwa ò bémèrè rìn, àwa ò bémèrè rìn. Ògbó atọ́nifá ó fi kẹwàá o. Àwa ò bémèrè rìn. Àwa ò bémèrè rìn o. Àwa ò bémèrè rìn. Ògbó atọ́ni kífá ó fi kẹwàá o. Àwa ò bémèrè rìn o. A ò bémèrè rìn. We live long, long life. And that chant is from Oyeku Meji. It's about long life. It's about two situations that were the young adult, the young ones coming from the spiritual world to the world we live in. Orunmila asked them, "Where are you going?" They said they're going to a place that they have to return right away. Orunmila said, "Okay, I won't join the group." He was also going on his On his path with all this ire that he was bringing here, he met another group, but the group are elderly. Ọ̀rúnmìlà asked them, "Where are you going?" They said, "We're going to a place that will take forever. So take so long to get back. How long is it long?" They started giving some conditions. Have you heard of the fish being cold? Have you heard of the snail complaining of sickness? Have you heard of a particular tree called Akanamagbo, where he had to bow to other trees in the forest? Ọ̀rúnmìlà said, "Be real. You know these are things that will never happen." Well, that answers your question. If those things are impossible, that means we're going to live long. It will take us so long to get back to heaven. The prayer today and every day is every Ọmọ Òrìṣà, every Ọmọ Ifá, Babalawos, young and old, that Ifá will bless us with long life, in good health, and in comfort, blessings, collective, individual blessings, everything we ask Odumare for. Àṣẹ, àbọrú, àbọyè, àbọṣíṣẹ. Ogbó atọ́.